RMQK ó sàjàdó lọ.
Ó sàn ju alálàdó lọ.
Ibi tó yẹ ká ti gbọ́rọ̀ òdodo òun ní Ìlọrin. Níbi ọ̀rọ̀ àdó, wọ́n fọ̀rọ̀ nílẹ̀, wọ́n náà fàdó sí alákò, wọ́n sì ẹ́ dídì sọ, wọ́n fẹ́ jọ́sùn ayé, wọ́n fọ̀rọ̀ sáyé ará lọ ni.
Wọ́n sọ kankan.
Ẹ wá ń kùn, ẹ wá ń bọ̀tà nísìn RMQK, RMQK. Tí n bá gbọ́rọ̀ kankan lẹ́nu ẹ̀yà fà lọ ni èpè.
Àtúntò gidi.
Èyí tó kọ́kọ́ tẹ̀lé làdó.
Èyí ni ẹni yẹ ká kọ́kọ́ rán náà.
Ẹ kọ́kọ́ lọ.
Ẹlòmíì wà ní tí wọ́n bá ti kọ́ sórí nígbà tí wọ́n bá ti mà ọ̀rọ̀ RMQK yóò mú sọ.
Àdó sírù ẹ̀ ń dọ́gbọ́n pààyàn mọ́lẹ̀, ẹ̀yin alábòsí burúkú wọn, ẹ fojú tì í kẹ́dọ̀ bójú. Ó rẹ odidi ajánásì, ẹ rí ṣe nílọrin, ẹ rí ṣe.
Ẹ̀rí ṣe.
Wọ́n wá mú lọ Abẹ́òkúta.
Ọlọ Abẹ́òkúta.
Ó yẹ kẹ́ ẹ dákẹ́ ẹnu yín láì RMQK tó bá jẹ́ pé ọba ti rẹ́jísà kìíní ẹ̀, ẹni gbé àgbà fáà kan nu wọn, kò sí nǹkan kan tó sì ẹ wá fún ẹni tí ń fi àdó nìyàn la.
Ẹ kò yún.
Ẹ wá sọ.
Ẹ wá sọ.
Torí kó jọmọ yín.
Nítorí kó ti tọ́ máa ní, ó sì jẹ́ ká ń lórí ọba àlùyé.
Alábòsí ni.
Alábòsí ni yín, alábòsí ni yín.
Bàbá aládùn náà wá sọ pé ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ẹ̀yin òpònú, ẹ wá lẹ́ ń bínú. Tẹ́ ẹ rò pé àgọ́ ni ẹ mú ẹ̀yà aráàlú wa, ẹ má bọ ẹgbẹ́ àbòsí kò lọ́rọ̀ yín.
Ẹ yàgò sí kúrò lọ́rọ̀ yín.
RMQK tẹ́ ń polongo yìí náà, ó sì sàn ju bàbá aládùn lọ o.
Ó sàn ju bàbá aládò tí ń jà tó sàjẹ́ lápò káàkiri lọ.
Ó sàn ju bàbá tí ń fàdó nìyẹn la lọ o.
Ó sàn ju bàbá oníkó tẹ́ tí ń fi kó tẹ́ láyàn lórí lọ.
Èèyàn wò yàn sàn, ẹni tó wòsàn jáde kó wò sàn, kì í ṣe kan, kì í ṣe méjì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀tọ́ ni fún ilé kéwú kí ilé kéwú kọ́kọ́ dá ọmọ kéwú padà pé no, ẹ má lọ. Kí àfa ilé kéwú sọ pé no. Mo rántí ìgbà ayé bàbá wa Shehu Sanusi à ń bẹ̀, àwa mọ̀gbà yẹn tí bàbá wa ń bẹ̀ bá ń ṣe wáàsí, tí Shehu Jamiu Bilal bá kọjá, bàbá ń bẹ̀ ó ní wéré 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 ní o.
Bẹ́ẹ̀ni, ó kò wéré.
Bàbá mọ̀ pé wòlíì ni o, ṣùgbọ́n àwọn ọmọ kéwú yà lọ bẹ̀.
Ó yà lọ bẹ́ẹ̀.
Láyé ìgbà ni Jamiu wéré ní.
Ìrẹ́bí jáde.
Wéré ní ìlú kan náà lájọ ń gbé.
Wọ́n sì jọ pé olùkọ́ náà ni.
So tí Shehu Jamiu bá dọ̀dọ̀ bàbá Lágbàjì, tó bá gbóúnjẹ wọn á jọ ọmọ jẹun, wọn jọ ọmọ kọ, wọn jọ ọmọ jẹun ni.
Ẹni tí wọ́n pè wèrè náà pè wèrè lọ́fà, wọ́n sì dé lọ́dọ̀ alágbàjì, wọ́n á ní àwọn ọkọ rẹ̀ wò bí Ọlọ́run.
Lọ́dọ̀ àfa gbogbo wa.
Lọ́dọ̀ àfa gbogbo wa, ó sì jọ máa jẹun ni.
Wọ́n ti dé mọ́ríkàsì níta lọ bá Shehu Adam.
Bẹ́ẹ̀ni.
Shehu Adam sí alálejò.
Bẹ́ẹ̀ni wàláì.
Yóò sì kọ́ bá kó báyìí, tùràrí kékeré, lọ́fíńdà kékeré, ó lè pín fún ẹgbẹ̀rún èèyàn tí ò ní tán.
Iṣẹ́ òjá mi kú lára.
Látàyè báyìí la ti bá.
Láti bá.
Àwọn àfa gbọ́dọ̀ máa defend àwọn ọmọ ilé kéwú tí wọ́n ì tí ì nímọ̀, ká máa rọ lọ ní ìrọ̀kúrọ̀. Yíyún ló fi jẹ́ sí pé ẹlòmíì ò wá nílà káyè, yóò máa sọ bàbá Mùdírù Mọ́ríkà tí bàbá bá ti sọ̀rọ̀ báyìí, mọ̀bù ní ìhù tiẹ̀ tí ó wàá mọ̀kún àṣejù ó wàá pọ̀.
Yóò wá pàṣẹ jùbọ́.
Ẹ sì ń polówó àwọn arábì náà ni.
Wàláì ẹ̀ advertise wọn ni.
Bẹ́ẹ̀ pẹ́ nílà káyè, kí kálukú ọ̀rá silent. Pàápàá jùlọ yẹn ní gbogbo kó tí wàá rò pé yàtọ̀ lé kò yẹ súfì. Ẹ̀yin súfì tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n ń takò yín. Kí ni kí tún ni ti súfì pẹ̀lú RMQK?
Èwo tún ni Súfì? Ó yẹ kókó yẹ kókó yẹ kókó yẹ kókó yẹ kókó yẹ péré yẹ péré ìwọ ni yá dáadáa.
Ebi nínú tẹ̀ríkàtù kàdíríà, àmọ́ salamu alaikum ya rijala al-gaibi, salamu alaikum ya ayyuhal arwahu al-muqaddasatu, yanu kaba yanu jaba, ya abudalu ya utadu li arili ya utadu alibatu imam imam imamana ya kutubu ya faridu. Agisu níbi gausi, agisu níbi gausi yìí, abẹ́ náà kọ́ ni àbí bíbi gausi àti náà lẹ́nu ìwé tíra tó ti ń sìn gbogbo àwọn nǹkan wọ̀nyẹn, àwọn àríwá Àwọn ẹ̀mí a máa ń pè nínú Súfí.
Àwọn ẹ̀mí. A pè nínú Súfí tó náà gbà kó wà.
Wọ́n ń pè nínú Tìjàníyà.
Wọ́n pè nínú Tìjàníyà.
Náà fi ń tẹ́sọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ilé mi ń sọ fún pé àríwáhù àwọn ẹ̀mí wà.
Ẹ̀mí wà.
Ṣùgbọ́n èmi sàmù gbogbo tá a bá fẹ́ ṣe káfílà kàlẹ̀ sí.
Káfílà kàlẹ̀ sí.
Ẹ wọ ọmọbìnrin kan, ìyá ọlọ́sùn jò ní àwọn èèyàn wa náà polówó ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun náà ti ṣe program ní.
Ó ti ṣe program táwọn yẹn ti ń lọ́dọ̀ rẹpẹtẹ.
Kí ni problem yìí? Ẹ RMKK RMKK ẹ rí pé gọ̀.
Àgbọ̀nta iná àwọn bá ti lówó rárá ₦500 ẹni tó rẹ̀ ti pàpà ní láì máa tí ó wí.
Ah ah, ok, èèyàn ṣe wòsàn ìmọ̀ àfa ọ̀kín ó dìdì sọ, ó sàlọ̀dọ̀ àwọn àfa yìí lọ yìí.
Ó lọ lọ́wọ́ afá mi kéde àbá mi bá mi nílọrin náà. Ó ṣe pé tí iṣẹ́ òsì kúrò bẹ́ẹ̀.
Ó ti kó mẹ́.
Tí òkú bẹ́ẹ̀ ó máa kọ́ fáwọn ẹ̀.
Ó ṣe ìdìgámù tó òfin lásìlè.
Á di ọ̀pọ̀lọpọ̀ kan ló ìdìgámù.
Ọ̀pọ̀lọpọ̀ kan ló ìdìgámù.
Ló ìdìgá ọ̀pọ̀lọpọ̀ kan ló fún pamọ́ tí ò sọ.
Ẹ wá fo ẹni tí ń fi àdó nìyàn la.
Ẹ kò yún.
Ẹ wá sọ.
Ẹ wá sọ.
Torí kó jọmọ yín.
Nítorí kó ti tọ́ máa ní, ó sì jẹ́ ká ń lórí ọba àlùyé.
Alábòsí ni.
Alábòsí ni yín, alábòsí ni yín. Ẹ gbẹ́ tó bá yí jáde nígbà yí alálàdó.
Bàbá aládùn náà wá sọ pé ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ẹ̀yin òpònú, ẹ wá lẹ́ ń bínú. Tẹ́ ẹ rò pé àgọ́ ni? Ẹ má ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, kàmá yìí sí kíbi láàyè. Ẹni bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run, ẹ tara yín.
Ẹ tọ́ra yín.
Ẹ mú ẹ̀yà aráàlú wa, ẹ má bọ ẹyọ àbòsí kúrò lọ́rọ̀ yín.
Ẹ yàgò sí kò lọ́rọ̀ yín. Ẹ yàgò sí kò lọ́rọ̀ yín. Ẹ sòtítọ́.
RMQK ó sàjàdó lọ.
Ó sàn ju alálàdòde lọ. Ó sàn jẹ́ pàdé sí àlákò lọ.
Kí ló ń ṣe yín?
Àṣejù yín pọ̀.
Ẹ máa so sí, ẹ mọ̀ sí náà dandan.
Àṣejù yín pọ̀. Àsàpé kì í sọ̀rọ̀ lóye ní ti bí.
Wàláì, RMQK tó bá jẹ́ pé ọba ti rẹ́jísà kìíní ẹ̀, ẹni gbé àgbà àfáà kan nu wọn, kò sí nǹkan kan tó ṣe.
Wọ́n fọlọ́pàá rẹ̀ sí ẹ̀kọ́ wọ́n ti mọ́lé.
Àfáà kó gbọ̀n jàjà.
Ẹ bá kó àwọn olórúkọ jẹ́ wọ́n máa rẹ̀ wọ́n kó àwọn fídíò àti àbóṣepè fún ọ.
Kí ló ń ṣe?
Wọ́n ti rẹ́jísítà ẹgbẹ́ rẹ̀ àbá ẹ lọ tó onítọ̀ ọ̀hún.
Ẹ lọ gbé wọn.
Ẹ pé o ti ń pa ẹ̀ kódà bó ṣe àwọn oníṣúná wájà máa ẹ ti mọ́lé.
Freedom of religion wà.
Kò sí tí wọ́n ṣe.
Polówó tiẹ̀. Ah, ah. Ọlọ́run wọ̀nù wa ìfún kódà àwọn ẹlẹ́bọ. Ẹ mọ́ tó fa ikú àwọn sàábé ni. Ẹ nígbà tá a bá ti gbọ́rọ̀ sọ́lọ̀ lẹ́nu mọ́.
Àwọn ti kọ́rọ̀ sọ́lọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ bá mọ̀ pé RMQK ò dáa, ẹ̀dẹ̀ fún wọn lẹ̀.
Ẹ fi wọ́n sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń jáde ní bẹ́ẹ̀ tó jáde bí ojú ọ̀pọ̀lọpọ̀ tó yẹ ẹ sáfà tí wọ́n ní.
Ẹ tún polówó wọn ni.
Èyí náà lẹ polówó wọn ẹ̀ kàn pẹ́ kàn gbọ́ ní.
Ẹ kàn gbọ́ ni. Àwọn tó yẹ kẹ́ sọ̀rọ̀ fún gẹ́gẹ́ tó yẹ ká ti gbọ́rọ̀ òdodo, òun ní Ìlọrin.
Bẹ́ẹ̀ni.
Níbi ọ̀rọ̀ àdó, wọ́n fọ̀rọ̀ rinlẹ̀, wọ́n náà fàdó sí àlákò, wọ́n sì ẹ́ dídì sọ, wọ́n fẹ́ jọ́sùn ayé, wọ́n fọ̀rọ̀ sáyé ará Ìlọrin.
Wọ́n sọ kankan.
Ẹ wá ń pè, ẹ wá ń bọ̀tà nísìn RMQK RMQK tí n bá gbọ́rọ̀ kankan lẹ́nu ẹ̀yà fáà lọ́rin, èpè.
Àbùjọ gidi, àbùjọ ní ọ̀rọ̀ yìí ti kan ìpè.
Èyí tó kọ́kọ́ tẹ̀lé làdó.
Èyí ò ní ẹni yẹ ká kọ́kọ́ rán Ẹlòmíì wà ní kí ló bá ti kọ́ sórí nígbà tí wọ́n bá ti mà ọ̀rọ̀ RMQK ní òkú sọ.
Ẹ kọ́kọ́ lọ. Àdó sírù ẹ̀ ń dọ́gbọ́n pààyàn mọ́lẹ̀.
Àdó jàmbá.
Yóò ṣe lọ.
Àdó wàhálà.
Ẹ pààyàn mọ́lẹ̀ yóò ṣe lọ.
Agbọ́lọ́jì.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Àwọn tá a tẹ̀ rí tán ṣe, wọ́n wo ìyànsán, wọ́n ṣàdúrà, wọ́n náà wòsàn. Ẹni tó sì wòsàn náà fún ní nǹkan kan, ó náà ní kò máa lọ.
Ó ní sàdúrà kó wọn kó wọn lọ kó sì tó kó bẹ́ẹ̀ ló ti rí ìpadà.
Èmi wá sọ fún ẹ ọmọ mi tá a yọjú fún àmúdá lẹ́kọ̀ọ́ mọ́ ní ẹni tó ní kéèyàn ó máa lọ, ó ṣàánú ni, òun náà ṣe nǹkan kan.
Ó ní tó náà ṣe.
Ó ní tó ṣe, yóò pẹran.
Bẹ́ẹ̀ni.
Tó ti ẹ̀ ń ṣe, ó fi ṣe pé ta lálàáfáà ni.
Ọlọ́run àbáde. Ó ní tó náà ṣe.
Máa lọ lásán kọ́ o. Ẹ jẹ́ á kí i.
Káàkiri onítọ̀ wọn. Káàkiri ẹni tó wọ́n yẹn tó ní kéèyàn máa lọ kí tó ti rí ìpadà.
Nígbà tẹ́ wálẹ̀ ní kí ìwọ̀n ẹni ó fi sí ìrù sí yàrá ńkọ́ tó fàdó sí yàrá kò.
Ẹ tó wá pàdé sí yàrá kò ẹni tí pàdé sápò rẹ̀ ó sì nira ara sì ní.
Ara ní.
Ara ní.
Èèyàn bíi mẹ́rin, èèyàn bíi mẹ́rin kọ̀ bá mọ̀ pé wọ́n fi àdó sí yàn lára, wọ́n fi àdó sí yàn lápò lóòótọ́, ẹ̀dẹ̀ pamọ́lẹ̀.
Ẹ̀dẹ̀ pamọ́lẹ̀ ẹ̀ sọ kankan nípa ẹ̀. Láti wọ́n wọ́n ti àwọn lára ẹ̀ wọ́n bínú ẹ̀ ní.
Ẹ wá ń jáde, ẹ ń bínú, ọlọ́gbìn ọlékè.
Lára ẹ̀ wọ́n bínú ẹ̀ ní.
Àdàbí tó bá ṣe kó dáa kí a máa sàárẹ̀ èèyàn.
Ẹ̀yìn ó péyàn máa fara nìyẹn lókù.
Lòun náà ní rí ìnira.
Ìyẹn wàá ní ìnira níbo lẹ́yìn ń lọ níbo lẹ́fẹ̀ẹ́ sọ̀kò sí.
Níbo lẹ́sọ̀ kò sí? Ẹ pa náà rádaràdá kó lẹ̀.
Ẹ pa náà rádaràdá wọ́n ní apàdé sí yàrá kò ẹ̀yẹ bínú rẹ̀.
Ẹ ẹnìkan dẹ̀yàn lára, ẹnìkan fara nìyàn.
Ẹnìkan fara nìyàn.
Ẹ tó fara dẹ̀yàn, ẹ wá bẹ̀rẹ̀ sí bù.
Ẹ tó fara dẹ̀yàn tó dẹ̀yàn lára, ẹ tó sì tó dẹ̀yàn lára àwọn ọmọ ìlú náà ló tó kọ́ tẹ̀.
Ẹ mọ̀ sí
Ẹ wá bẹ̀rẹ̀ sí ní kú. Ẹ tó fara dẹ̀yàn ẹ fẹ́ fi ó dẹ̀.
Sẹ́yìn lẹ fẹ́ dájọ́ ni.
Ẹ lọ́ máa lọ́wọ́ lóyún mi.
Sẹ́yìn lẹ fẹ́ dájọ́ ni.
Sẹ́yìn lẹ fẹ́ dájọ́ ni, sẹ́yìn lẹ dájọ́ ẹ̀jẹ̀ bí Ọlọ́run.
Ẹ wá ń sọ jágajàga lẹ́nu.
Ẹ sọ jágọ́s.
Ọlọ́run wà látẹ̀sùn bù, ẹ má bù.
الذين يدعون من دون الله.
Ẹ má sì sí àrùn alùpùpù yẹn.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ẹ ti mọ̀ pé òǹṣà náà ń bọ̀, ẹ má bu òǹṣà wọn. Ẹ fi hàn lẹ̀, ẹ máa ṣe wáàsí ni pé ẹ já ṣe tọ́lọ́run.
Láti tọ́ náà.
Òǹṣà ò dáa ká sìn.
Àṣẹ.
Ọlọ́run ló yẹ ká sìn.
Ló yẹ ká sìn.
Irú òǹṣà tó ń sìn yẹn gan, ẹ̀yẹ má dàá kọ rẹ̀.
Ẹ má tún dárúkọ ẹ̀ gan. Ọlọ́run ọba tó wọ́n wa.
Bẹ́ẹ̀ni.
Bọ́ba ti dárúkọ òṣà tẹ́sìn, ọtún publicity òṣà yẹn.
Ọtún pọ́bílìsì òǹṣà nù.
Ọ̀jẹ̀ ká yóò máa mọ̀ náà.
Ẹ má bọ nǹkan mọ̀ mímọ́ lẹ́yìn Ọlọ́run, ẹ má sìn nǹkan mí lẹ́yìn Ọlọ́run.
Lẹ́yìn Ọlọ́run tí wọ́n á sí rẹ̀ wọ́n sì bọ́ lẹ́tẹ̀.
Tí wọ́n á sí rẹ̀ kó bọ́lẹ̀ ńbẹ̀. Láti ìgbà tá Ànábì ti lọ.
صلى الله عليه وسلم.
Wọ́n jagun, wọ́n jagun lóríṣiríṣi, ẹbọ parẹ́.
Kò parẹ́ o.
Ànábì Núà, ẹ mọ iye ọdún tó lò ní.
عليه الصلاة والسلام.
950 years. Tẹ́ ẹbọ parẹ́ ni?
Ẹ kò parẹ́.
Sáà lọmọdé ọmọ kábílà sọ parẹ́.
Láì kò parẹ́.
Ẹ mọ̀ tán ara yín jẹ.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ọlọ́ni ẹ má bu tí wọ́n ń pè lẹ́yìn Ọlọ́run. Ọ̀yà ṣubú lọ.
ويسبوا الله عدوا بغير علم.
Náà má bàa bu Ọlọ́run.
كذلك زينا لكل أمة عملهم.
Ọlọ́run ní gbogbo tí kálukú ń ṣe àṣẹ lọ́sọ̀ọ́ níwájú ẹ̀. Gbogbo tó bá ń ṣe ìwà kún.
Ìwà kan.
Tó ti yọ súnasúná tẹ fi ń ní ayé lára.
Bẹ́ẹ̀ bí náyé lára tábí pé bàbá ànábì tẹ gbèsè kú.
Tọ̀ kí ni ìrètí yín lọ́wájú Ọlọ́run?
Kí ni lè fi yé níwájú Ọlọ́run kó lẹ́ni fẹ́ sẹnu sọ níwájú àti mọ́mọ́ tó bàbá rẹ̀ wà nínú náà o.
Kí lẹ fẹ́ wí?
Kí lẹ fẹ́ wí ẹsẹ̀ lẹ́yìn ṣe súnà ànábì Muhammad.
Súnà tẹ fi ń pààyàn.
Tẹ́ fi pààyàn. Wọ́n tẹ́ fi dá wa lálẹ́ sílùú. Sẹ́ni kọ́kọ́ mọ́tò bá lẹ̀ fún bàbá.
Ẹ.
Ẹni tí àwọn ọkùnrin ẹ̀kọ́ ẹ̀
Wọ́n náà ń gba ọ̀rọ̀ àdó ṣẹlẹ̀, mo wá ń wo àwọn alùsùn náà, mo wá ń wọ̀ wọ́n gbé pékẹ́ nítorí pé ẹni tí ó fi ẹ̀sùn kànyàn pé wọ́n fà àdó sí lápò, ọ̀tá nọ́mbà ṣe.
Ọ̀tá ni ẹni tí ó fi allegation kan yàn. Ọ̀tá ni wọ́n bá ṣe, kò jẹ́ ká lùsùn náà ọjà máa sọ̀rọ̀.
Ẹ wo.
Wọ́n sálábí sọ̀rọ̀ àbí sálábí.
Ẹni bá fẹ́ ṣe ẹ̀sìn, kó sáà mọ̀ sí ẹ̀sìn ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ará bí ò tẹ̀ ṣe ọ̀rọ̀ wọn ò ṣe kọbi ara sí.
Ọ̀rọ̀ wọn pàǹtí ẹ̀wà ni.
Kí ló dé? Ah, ah, ẹ máa wo ọ̀rọ̀ tó lọ́hùn sọ fún wa. Ẹ má bu ohun tí wọ́n ń sìn.
Gaskiya.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Náà má bu Ọlọ́run.
ويسبوا الله عدوا بغير علم.
Yóò sì dá ọ̀tá lẹ̀ láì jẹ́ pé láì ní mọ̀ pé ilẹ̀ fa ara dáradára yẹn.
كذلك زينا لكل أمة عملهم.
Ọlọ́ni báyìí la ṣe gbogbo tí kálukú ń ṣe lọ́ṣọ̀ọ́ níwájú ẹ̀, iṣẹ́ tí kálukú ń ṣe a ṣe lẹ́ṣọ̀ọ́ níwájú ẹ̀.
ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Á fún wọn nírò pẹ̀lú tí wọ́n ń ṣe. Ọ̀dọ̀ Ọlọ́run ní kálukú ṣé àlìjánà tèmi kọ́ ló máa wọ̀.
Kọ́ ló máa wọ̀ náà.
Tí ẹ kọ́ ni máa wọ̀.
Tí a kọ́ lèmi náà wọ̀.
Ẹ gbàgbé bàbá kan ní Ìbàdàn nítòsí wá ń bì ní. A ní ẹ wo, mo ti ń gbógun ti Súfì onítọ̀rí kọ́ ní ìsìn ó lé lógún ọdún. Súfì onítọ̀rí kọ́, ẹni tí ń gbógun ti Súfì onítọ̀rí kọ́ mélòó lábẹ́gbẹ́ RMQK, ó wá ṣẹlẹ̀, ó dákẹ́.
Ó dákẹ́, àgbọ̀n kankan lẹ́nu ẹ̀ Bẹ́ẹ̀ ni, ó dákẹ́, gbogbo ogun ti ka ogun gangan nù.
Àgbọ̀n kankan lẹ́nu ẹ̀. Súfì onítọ̀rí kọ́, àmọ́ ń gbógun, òun gbógun ti àwọn Ahmadiyya. Ẹ̀yàn mélòó lẹ́fẹ́ gbógun ti?
Èèyàn mélòó?
Ẹni Ahmadiyya kì í ṣe mùsùlùmí.
Kì í ṣe mùsùlùmí.
Súfì onítọ̀rí kọ́ kì í ṣe mùsùlùmí.
Kì í ṣe mùsùlùmí.
Àwọn ìwà anú wọ́n kì í ṣe mùsùlùmí.
Wọ́n ní ṣe mùsùlùmí.
Àwọn tabuligi wọ́n kì í ṣe mùsùlùmí.
Àwọn tẹ̀bùlìgì. Mùsùlùmí. Wọ́n tó kọlà sóò.
Àwọn RMQQ wọ́n kì í ṣe mùsùlùmí. Wọ́n ní gbogbo tẹ́lẹ̀ ṣe máa fún ẹni rò. Látàyé báyé làwọn àgbà àfà ní kálukú ní dìfẹ́ǹdì ojú ọ̀nà. Nígbà ayé bàbá kàmọ́ àwọn náà gbà ó. Wọ́n máa sẹ́rí àwọn èèyàn pé ẹ gbọ́dọ̀ dọ́dọ̀ fagbà o.
Lọ́dọ̀ fagbá o.
Wọ́n ní irọ́ ni.
Irọ́ nípa lọ́dọ̀ fagbá jàre.
Wọ́n fi ń dáàbò bo tiwọn.
Bẹ́ẹ̀ ni o, wọ́n ti wọ́n ní káyìí tí wọ́n fún wọn ní.
Bí sẹ́wà bíbù bá sọ̀rọ̀ bí ẹ gbọ́dọ̀ dọ́ kíní kan o, ẹ̀sùn pé tó á nà fún mi láfa wá ń sọ̀rọ̀ nù. Ẹni bá ti mature, tó ti bàlágà, tó ti dàgbà, Òye gbọ́dọ̀ yé.
Òye gbọ́dọ̀ yé.
Bí tó bá wù ẹ́ ló lè lọ. So but wọ́n ń sọ̀rọ̀ yẹn torí àwọn ọmọ kékeré.
Tí àwọn kéékèèké tí wọ́n ní forí sàkọ́ máa.
Kọ́ mọ́ bá sọnù.
Wọ́n má bàa sọnù tí wọ́n ké ní sùkúlù níbi tí wọ́n sá lọ.
Ó dàbí yahoo ni. Ẹ wo tí yahoo dálẹ̀, kò jẹ́ àmọ́ kéwú mọ́.
Màkúmà.
Àwọn ọmọ di drop out.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi à drop out ní yahoo, yahoo, yahoo.
Yahoo ní sá padà di yahoo yahoo.
Ó ní àwọn àgbààfà máa ń sọ ọ́nà pé tó bá rí pé nǹkan kan lọ́gbọ̀n, àwọn àgbààfà wọ́n lè sọ pé kíní yẹn ò dáa. Wọ́n lè ti mọ̀ kó dáa lẹ́mìí àwọn àbẹ̀ tó bá tú wọn lẹ̀, wọ́n kọjá yìí.
Wọ́n á kọjá àyẹ̀wò ṣàṣejù.
Wọ́n dàbí kí wọ́n rí sìgá lẹ́nu àgbààfà, àwọn ọmọ kéwò máa mu igbó, wọ́n máa fi igbó ṣe fáàrí.
Dáadáa, ọmọ pẹ́rẹ́ síláàtù níta ni.
Wọ́n máa bẹ́ẹ̀ lọ́sílẹ̀ ni. Gbogbo àwọn àfáà wa àgbà tán lọ, wọn ò fojú ọ̀nà wọn ṣeré rárá. Wọn àdẹ tú ọmọ kéwú lẹ̀ pé kí wọ́n rìn, àwọn ọmọ kéékèèké pé kí wọ́n rìn bó ṣe wù wọ́n. Tó o bá kéwú tó o bá jáde, ìwọ lọ́mọ.
Ìwọ lọ́mọ.
Tó torí ẹ̀ mo rọ gbogbo àwa tí a níṣẹ́ mọ́, RMKK kíkẹ́ MKK ń gbèsè. Ẹ lókà yáìlú àlìjànú àlìjànú, ẹ̀yin ọ̀dẹ́ ń bo ní lókà yáìlú ti jẹ́ àlìjànú.
Níbo ló ti jáde jàǹdà?
Ẹ má wọ̀pọ̀, ẹ má lọ mẹ́sìn.
Ẹ má wọ̀pọ̀, ẹ má tẹ gbogbo ẹ̀ mẹ́sìn.
Èmi ò fẹ́ àbòsí.
Ilé òsín mẹ́sìn wa, òsín mẹ́sìn wa, ẹ̀sìn mélòó?
Ẹ̀sìn òfowó lẹ́ ń sìn tẹ́
Ẹ̀sìn ráńkó lẹ́sìn. Tí gbogbo lóyún kú, tí gbogbo lóyún dọ̀tí,
Tára ó máa nìyàn tí ò ní rí ọ̀nà tí ó fi gbà rí tú sílẹ̀.
Tí ò ní rí tó wá pé wá pé wá nínú ìjọba
Lọ́dọ̀ tí ẹ àfi kẹ́ mọ nira yín lára, ẹni bá ní ìyàn lára òun lẹ́ẹ̀ mọ gbé òṣùbà fún ṣé.
Ẹ máa gbóṣùbà fún.
Ẹ ó ní kúkú sí lọ́wọ́.
Ìjà kú sí lọ́wọ́.
Báwo ní jákú sí lọ́wọ́?
Káńtà bẹ lọ́wọ́ ẹ̀. Yẹ́wù láyọ̀ bẹ́ẹ̀ bẹ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin alábòsí burúkú rẹ̀.
Lọ́wọ́ sá. Wọ́n ti láàkí ká máa fi ròyìn odidi àfáà.
Odidi àfáà.
Ká máa fi òṣèré ní ròyìn ẹ̀. Ká máa fi fìlà kí ká máa fi ròyìn àfáà.
Tó yẹ kójú tì í kẹ́dọ̀ bójú. Ó rẹ odidi ajánásì. Ẹ rí ṣe nílọrin, ẹ rí ṣe.
Ẹ rí ṣe.
Wọ́n wá mú lọ Abẹ́òkúta.
Mo lọ Abẹ́òkúta.
Tó yẹ kẹ́ ẹ dákẹ́ ẹnu yín.
Ẹ̀kọ́ tí o ti ẹ̀kẹ́ sọ kankan.
Ó náà
Ó sì kọ̀ fáwọn pé tọ́ ibẹ̀ lọ́ ti rí wọ́sàn. Gbogbo àná sì ni pé tọ́ ó ti ṣe yọ̀tọ̀ yọ̀tọ̀ mi sí.
Ọmọkùnrin ẹ̀dẹ̀ ṣe làákàlẹ̀. Kò sọ àsọjù ọ̀rọ̀.
Lásọjù.
Ó nígbà tó ń dọ́dọ̀ àwọn àfáà wa náà, ẹ kíníkan kíníkan, wọ́n ṣàdúrà.
Ṣàdúrà.
Wọ́n ṣàdúrà, kò fẹ́ sọ pé àdúrà ò gbà.
Ọ̀rọ̀ kan ṣe.
Ó lọ Yorùbá.
Ó lọ Yorùbá ni.
Ó lọ bàlágà ọ̀ká káàkiri. Wọ́n wá ṣẹ̀ gbé lọ Abẹ́òkúta.
Ó lọ Abẹ́òkúta. Lọ́dọ̀ olórí àwọn ẹgbẹ́ kíkè.
Ẹ máa tanra yín jẹ. Tó yẹ kẹ́ dọ́ bojú.
Ó yẹ kẹ́ dọ́ bojú. Kò yẹ kẹ́ tó máa gbọ́ kẹ́ tó máa sọ̀rọ̀ má. Tó ti tọ́jú ọ̀kan náà wáyé.
Wọ́n ti wá bàjẹ́ níbi pé tẹ bá ń sọ̀rọ̀ kàrámọ̀ kan pé kàrámọ̀ kan ṣẹlẹ̀, irọ́ ni wọ́n pè.
Wọ́n á ní lọ́ọ́ ní darí.
Bí ìpé òtí ẹ̀sìn nǹkan kan mọ́, bí ipá náà ò lè lòyàn sí nǹkan kan mọ́.
Wọ́n á ní lọ́ọ́ ní.
Wọ́n ní irọ́ ni, wọ́n ní irọ́ ni. Ọlọ́run ń lo àwọn èèyàn.
Ọlọ́run àwọn èèyàn.
Nǹkan ṣẹlẹ̀, àìrìn jìnlẹ̀ láìra búkẹ́ ọ̀kẹ́rẹ́.
Bẹ́ẹ̀ yẹn bá dẹ́nu títí yóò pàdé ẹja tí mo tí ì ní sádòdò.
Ẹ mọ̀ wá gbójú bà, ẹ mọ̀ gbósùbà fún sááyù. Àwọn tí wọ́n ń tú nílẹ̀, ẹ mọ̀ wá kàn wọ́n lábùkù.
Ẹ máa kọ̀ wọ́n lábùkù.
Mo ti sọ fún yín, kò sí ẹ̀dá náà tẹ bá wo súfí, ẹ bá kọjá là ń bẹ̀.
Lọ́síá.
Bẹ́ẹ̀ bá wà lùsùnà wá jàmá, ẹ bá kọjá là ń bẹ̀.
Ẹ máa kọjá lábẹ́.
Bẹ́ẹ̀ bá rí àwọn RMQK yìí náà, ẹ bá kọjá là ń bẹ̀.
Lọ́síá.
Ìkọjá àlà tó bá wà níbi nǹkan tí ẹ bá rí ni ẹ yọ kó ń bẹ̀.
Ó ní kẹ́ yọ kúrò bẹ́ẹ̀. Ẹ má kàn dẹ́ gbogbo ẹ̀.
Ẹ má kọjá gbogbo nǹkan.
Ẹ má kàn dẹ́ gbogbo ẹ kọ̀rẹ́tì
Ẹ má sáré condemn. Àwọn àríwá wà
Àwọn ẹ̀mí bẹ tí wọ́n sì dáhùn.
tí wọ́n ń dáhùn.
Tí wọ́n dáhùn kọ̀fà. Tó o bá máa sọ́kọ́ máa.
Tẹ́ pé wọ́n tí wọ́n dáhùn.
Tí wọ́n dáhùn tí yóò bá sì máa ọ̀tá ní sí náà.
Kò ká ẹ̀sìn.
Kò kẹ̀sì tí ò kú ẹ̀sìn bá.
Kò gún ẹ̀sìn.
Kò kú wákàtí márùn-ún kò sì kú àti lílọ.
Ẹ̀yin èèyàn wa akọjá ẹni téèyàn àwọn èèyàn ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ àdìmí, ẹ kọjá ẹni téèyàn máa bò lójú. Sójú yín ni ojú èèyàn fi là ń bí.
Kọ̀fà.
Tẹ́ ẹ sì mọ̀, kì í ṣe pé ẹnìkan ló mú wá. Kódà bọ́ pé rọ ni àwọn ọmọ sọ.
Ọ̀sọ́ kọ̀fà kò ní.
Múnú mọ́sálásí náà ni, rúù náà ni.
Tó di gbogbo ayé ni.
Ẹ̀mí ẹ̀ wá náà ni. Ṣe nǹkan báyìí, ó sì ṣe. Àwọn èèyàn tẹ̀lé lọlé, ó lọ bọ̀.
Tó pọ̀.
Kì í ṣẹnìkan, ìyá òkè o. Àwọn jàmáà náà tẹ̀ mú wá pé bàbá tó bá jẹ́ pé bẹ́ẹ̀ tí ń wí lórí, ẹ bá ṣe kí ojú ìyá ìlà.
Tó di ìyá yóò là.
Àti ẹ̀sìn àṣọ gangan tẹ́ fẹ́ nu, Ọlọ́run ti ṣe.
Ọlọ́run ti ṣe.
Ojú ẹ̀ sì là.
Wàlẹ́ ojú ìyá òkè wò là.
Gbogbo yín náà
Ọ̀pá ní máa tẹ̀ wá tẹ́lẹ̀, ó sì padà ju ọ̀pá lẹ̀.
Gbogbo yín náà sì rí.
Nígbà ojú rẹ̀ ńlá tó wá sínú ọgbọ́n ní, ah, sẹ́yìn tí wọ́n bá yín ṣe tẹ̀ tó ní ọlọ́wọ́. Láti tó kú ẹkún nígbà tí orí rẹ̀
Láti orí náà láti jẹ́. Odidi ọdún 7 ló fi ráre.
Gáṣíá.
Báwọn èèyàn ń wò. Tó bá kú bí ijọ́ mẹ́ta tá a fẹ́ ṣe tàjúdì ní òtítẹ́.
Yóò ti dé.
Tẹ́ bá mọ̀ pé ẹ lágbára lóòótọ́, èmi ò lágbára ṣùgbọ́n tọ́ tọ́lọ̀ tí àwọn ẹ̀mí tọ́lọ̀ bá wù dé, Ọlọ́run lè ṣe. Ẹ wá gbogbo orúkọ bẹ́ẹ̀. Bá a ti ń sọ yìí nísìnyí, á lè tó wọn hùn hùn.
Àwọn ọlọ́pàá lílọ̀ tí wọ́n hàn.
Máa gbọ́, á lè pé ẹ lọ sí Èbúté Mẹ́ta, ẹ lọ máa lajú, ṣé bá ń wá ni?
Síbẹ̀ yẹn wá ní.
Àwọn èèyàn máa gbọ́ pọ̀.
Ọkọ̀ iná wọn bu.
Ẹ́
Ọkọ̀ iná bu. Ó yẹ kí wọ́n lọ pẹ́ tó sọ fún lẹ́nu lé kí wọ́n fi fọ́ mi.
Bẹ́ẹ̀ni. Àti rẹ́ni tó fi ìwòsàn jẹ́jẹ́ pé tọ̀, tẹ́ ẹ bá ilé rí kíní ìṣe, òun ó sì ju ọmọ mi sílé kéwú, ẹ bá ń sọ́dà bẹ́ẹ̀ ti dà. Ọlọ́run sì ṣe.
Ọlọ́run ṣe ó sì ká ṣíṣe.
Ọlọ́run sì fọmọ náà nímọ̀. Ah ah, ìwòsàn ń bẹ.
Ìwòsàn bẹ, ẹ̀mí bẹ, agbára Ọlọ́run bá bẹ.
Ẹ̀mí ń bẹ.
Ẹ̀mí bẹ, kúlẹ̀ Islam orí ẹ̀mí náà gbélé.
Arákàyà ìlú kì í sàlìjànú.
Kì í sàlìjà ń lọ́wọ́ kọ̀ ya ìlú alábọ̀dá káyè.
Màlẹ́kà ni.
Màlẹ́kà ni o, alábọ̀ ẹ̀kọ́.
Kódà kọ jẹ́ mú fún tíjú bẹ́ẹ̀ lọ. Tó bá ìpè rókàyà ìlú lálìjànú, ọmọ kéwú.
Ọmọ kéwú.
Ó kó dà sí ọlẹ́nu.
Á yẹ kó pa oyè lórí ẹ̀.
Gbogbo bó ṣe wù kọ́ rí.
Gbogbo bó ṣe wù kọ́ rí.
Ọ̀dà mọ̀.
Ọwọ́ ń pe àlìjánu ní láwùkọ̀ ya ìlú kọ́ tó tí wọ́n pe ọ̀yẹ̀ lọ.
No. Wọ́n máa fi wé pé Ìsìráyìlù ọ̀tọ̀. Ìsìrá bàbá sọ pé Ìsìráyìlù, Ìsìrà làwọn àbárá ní pé ẹrú, ìlú Ọlọ́run.
Ọlọ́run.
Bani Ìsìráyìlù, gbogbo tí bá ti jẹ́ ìlú náà Ọlọ́run ni.
Ọlọ́run ni. Ọlọ́run ni.
Nínú èdè àbárá ni. So ibi tẹ́ ẹ bá mọ̀ ní kẹ́ ẹ rọra dúró.
Ibi tẹ́ ẹ bá mọ̀ níbi ẹ bá tó dé, ibi ẹni kẹ́ ẹ bá mọ̀ làdé, ibi ẹ bá mọ̀ làdé, ibi ẹ tó dé.
Ẹ rọra máa sì jẹ́jẹ́ ayé ara yín. So mi ò kò sí tó kàn mí pẹ̀lú anybody. But kì í ṣe gbogbo ọ̀rọ̀ táwọn àfáà wa àgbà bá ti sọ àbí táwọn lẹ́gbọ́dọ̀ máa ṣe mọ̀bù ní pé ẹlòmíì ò ní làákàyè.
Ẹlòmíì wà lákàlí.
Ah, ah.
Òní làákàyè.
Fúnra Ọlọ́run ló ṣe ilé ayé bẹ́ẹ̀.
Ọlọ́run ló ṣayé bẹ́ẹ̀.
Pé ká mọ ju owó ara wa.
Bẹ́ẹ̀ ni.
Abáńwájú ni. Bí Kollington ò bá bú Barrister, òun náà kò lè débi tó déhùn.
Bẹ́ẹ̀ ni yóò máa rálẹ̀ ni.
Ẹ wo tí Saheed Òṣùpá àti Pàṣọjọ fà.
Ní àfojú ara wọn rí. Aláyé ìjọ fà báwọn, àwọn méjèèjì wọn iná ní má ti kó sí ẹdí o.
Ẹ lè má ti kó sí ẹdí o.
Bẹ́ẹ̀ ni.
Sunny Adé àtòbé sójú àwa ìlú ṣe. Sunny tiẹ̀ jìtá ni. A ní òbé yóò bá fùrọ̀ rẹ pẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́ òbé yóò bá jìtá ní fi ń wíwọ̀n. Àwọn èèyàn pé
Ọ̀rọ̀ arẹ́kọ̀ọ́ ẹ̀ wọ́n ṣẹ̀ jáde ní.
Kálukú lọ.
Bẹ́ẹ̀ ni.
Àfa kan á jòkó ẹja àwọn adákẹ́ àmàwòrán ọmọ kéwìí ló máa tú lọ, máa tú lọ, máa tú lọ. Tó ìjẹ́ pé láì nímọ̀ náà wọ́n lè bá nǹkan kan bọ̀. Ẹni bá nímọ̀ náà ní rí nǹkan mú.
Ẹni bá nímọ̀, ẹ bá nímọ̀ lórí nǹkan mọ̀.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan kan fẹ́ni tí ò bá ní mímọ̀.
Kò sí.
Lórí ẹ̀mú rọ̀ wá o, ẹja ṣe làákàyè o. Ẹja ṣe làákàyè. Ẹ má jẹ́ ká máa tẹ̀lé àwọn ọ̀gá wa ní tẹ̀lé afọ́jú o. Ká ṣe làákàyè. Kí kálukú gbájúmọ́ iṣẹ́ ayé rẹ̀. Kálukú gbájúmọ́ iṣẹ́ ayé rẹ̀. Jẹ́jẹ́ ayé rẹ̀.
Ọmọdé mára gbàfín o.
Wọ́n rà gbàgbé, wọ́n rà gbàmọ́lẹ̀.
Mára gbàfín o.
Wọ́n rà gbàgbé.
Tó bá lágbàfín ò ní ga o. Má dé èèyàn.
Wọ́n tẹ̀yàn.
Béèyàn bá ń dé èèyàn tí a bá jẹ́ sáírù, èmi àti òlé rẹ tálíkà mi èdè. Má fara mo hètí kí ẹ má fara nìyẹn láyé. Ẹ má máa ṣe. Ọmọdé tí ó bá dàgbà mọ pàgbàlé.
Máa pápádé.
Àgbàlagbà tí ó bá láti bọ̀ tán mọ ṣàánú ọmọdé.
Máa ṣàánú ọmọdé. Ọ̀rọ̀ ọmọdé ọmọ pánkó.
Má lọ mọ gba ọmọdé kò mọ́lẹ̀.
Kábẹ́.
Tòtò dìde lè kọ́ ló ṣàánú gbogbo wa.
Àmín.